Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín.
Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Sọ fún òkè yìí. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Máàkù orí 11 ẹsẹ̀ 23. Lóòótọ́ ni mo wí fún yín, bí ẹnikẹ́ni bá wí fún òkè yìí pé ṣídìí, gbé ara rẹ sọ sínú òkun, tí kò sì ṣe iyèméjì nínú ọkàn rẹ̀, ṣùgbọ́n tí ó gbàgbọ́ pé ohun tí òun wí yóò ṣẹ, yóò rí bẹ́ẹ̀ fún un. Máàkù orí 11 ẹsẹ̀ 23. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 1, a ó kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Ní àtètèkọ́ṣe, Ọlọ́run dá ọ̀run àti ayé. Ayé sì wà ní júújú, ó sì ṣófo, òkùnkùn sì wà lórí ibú, ẹ̀mí Ọlọ́run sì ń ràbàbà lójú omi. Ẹsẹ̀ 3, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ọlọ́run sì wí pé kí ìmọ́lẹ̀ kí ó wà, ìmọ́lẹ̀ sì wà. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọlọ́run dá ayé nípasẹ̀ pípè wá sí ìmúṣẹ gẹ́gẹ́ bí a ti rí nínú Bíbélì kíkà tòní. Ilé ayé wà ní ipò búburú, ó jẹ́ òfìfo, òkùnkùn sì bò ó. Láàárín ìdàrúdàpọ̀ yìí, Ọlọ́run pe ìmọ́lẹ̀ láti tàn jáde kúrò nínú òkùnkùn, ó sì bẹ̀rẹ̀ iṣẹ́ ìṣẹ̀dá rẹ̀. Hébérù orí 11 ẹsẹ̀ 3 sọ pé nípa ìgbàgbọ́ ni a mọ̀ pé a fi dá ayé nípa ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà kì í ṣe ohun tí ó hàn ni a fi dá ohun tí à ń rí. Gbogbo ohun tí a rí ni a dá nípa agbára ọ̀rọ̀ Ọlọ́run. Agbára ìṣẹ̀dá wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí nìyí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, nígbà tí ìṣòro bá wá sọ́nà rẹ, o kò gbọdọ̀ ṣàròyé. Dípò kí o máa ṣàròyé, ó yẹ kí o mú ọ̀rọ̀ Ọlọ́run sí ẹnu rẹ, kí o sì sọ ìfẹ́ rẹ̀ wá sí ìmúṣẹ. Láì náání ìdènà tí ó lè dí ìfẹ́ Ọlọ́run lọ́wọ́ ní wíwá sí ìmúṣẹ nínú ayé rẹ, ó fẹ́ kí o sọ̀rọ̀ fún wọn kí o sì pàṣẹ kí wọ́n kúrò ní ọ̀nà. Ìwé Sakaraya orí 4 ẹsẹ̀ 7 wípé, ta ni ìwọ, ìwọ òkè ńlá? Ìwọ yóò di pẹ̀tẹ́lẹ̀ níwájú Serubábẹ́lì. Òun yóò sì fi ariwo mú òkúta téńté orí rẹ̀ wá. Yóò máa kígbe pé Ọlọ́run bùkún fún, Ọlọ́run bùkún fún. Sakaraya orí 4 ẹsẹ̀ 7. Àṣẹ láti bá àwọn òkè ńlá sọ̀rọ̀ kì í ṣe fún àwọn òjíṣẹ́ Ọlọ́run nìkan. Dípò bẹ́ẹ̀, ó wà fún gbogbo ọmọ Ọlọ́run tòótọ́. Èyí túmọ̀ sí pé tí ìwọ bá jẹ́ ọmọ Ọlọ́run tí o sì pàṣẹ fún àwọn òkè ńlá tí ó lòdì sí ìfẹ́ Ọlọ́run nínú ayé rẹ láti ṣí kúrò ní orúkọ Jésù, wọn yóò gbọ́. Bíbélì sọ nínú Fílípì orí 2 ẹsẹ̀ 9 sí 10 pé nígbà tí a bá dárúkọ Jésù, gbogbo orúnkún ní ọ̀run, lórí ilẹ̀ ayé àti lábẹ́ ilẹ̀ yóò tẹríba. Àwọn Kìrìsìtẹ́nì kan ń bá àwọn òkè ńlá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ń sọ àwọn ohun tí kò tọ́. Dípò kí wọ́n pàṣẹ fún òkè ńlá kan láti kúrò, wọ́n máa ń bẹ̀ ẹ́ fún àánú tàbí kí wọ́n máa ṣàròyé nípa rẹ̀. Nígbà tí Ọlọ́run bá sọ pé sọ fún òkè ńlá, ó fẹ́ kí o wò ó lójú ni. Àmọ́ ṣá, o gbọ́dọ̀ bá iyèméjì wí kí o bá lè sọ̀rọ̀ tàṣẹtàṣẹ sí òkè ńlá yẹn. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 6 sọ pé, ṣùgbọ́n nígbà tí òun bá béèrè ní ìgbàgbọ́, ní àìṣiyèméjì rárá, nítorí ẹni tí ó ń ṣe iyèméjì dàbí ìgbì omi òkun tí à ń ti ọwọ́ afẹ́fẹ́ bì síwá bì sẹ́yìn tí a sì ń ru sókè. Olùfẹ́, iyèméjì máa ń ja àwọn onígbàgbọ́ ní olè àṣẹ wọn. O kò gbọ́dọ̀ gbà á láàyè nínú ọkàn rẹ. Gbàgbọ́ nínú agbára ọ̀rọ̀ Ọlọ́run pátápátá láìsí iyèméjì kankan. Kò sì ní sí òkè ńlá kankan tí yóò lè dúró níwájú rẹ. Kókó inú ẹ̀kọ́ yìí. Má ṣe àròyé nípa àwọn ipò tí kò dára nínú ayé rẹ. Dípò bẹ́ẹ̀, sọ ìfẹ́ Ọlọ́run wá sí ìmúṣẹ nípa wọn. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lúùkù orí 23 àti orí 24 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin ọ̀rọ̀ ayérayé.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.